Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Saheed Ìbílẹ̀ pààyàn, ó gbé òkú ẹ̀ lọ, àbí o fẹ́ wá sọ̀rọ̀ as a blogger? Tí n bá rí kankan nù yálà yá yín tó tún wá ṣe show for anybody without receipt, ikú gbé ẹ̀mí mi. Gbọ́dọ̀ gbọ́ pé anybody ń jẹ́ blogger mọ́ bí. You wanna talk about people, you bring the receipt, because mo kàn imagine tó bá yẹ pé mi ò kì í ṣe speaker, ẹ̀ bá wá gbé ìròyìn ẹlẹ́jẹ̀ lẹ́yìn tẹ́ ti dúpọ̀ èèyàn tán. Ìbílẹ̀ dẹ̀ ń pààyàn, ẹ̀ẹ́dẹ̀ fọjọ́ kan gbé ìròyìn ìbílẹ̀. Ìyàwó Sodiq Kọ́lápọ̀ kò tí ì rí òkú ọkọ ẹ̀. Ọmọ Saheed Kọ́lápọ̀ ti ń rìn, kò tí ì rí òkú bàbá ẹ̀. More than afọ́jú 5,000 ní Saheed ìbílẹ̀ ló fi caterpillar lọ pa lóru. Nobody speak about that. Àbí ọ̀rọ̀ sàkọ́ ọ̀rọ̀ bọ́ pè ẹ́, ó rojọ́ fún ẹ. If I were you, wàá sọ fún Sàká ọ̀rọ̀ bọ̀. Ó dẹ̀ mọ̀ pé mo wà highly intelligent. Ó mọ̀ wà ní kí Sàká ọ̀rọ̀ bọ̀ fún ẹ ní receipt yẹn lóye kó kọ́kọ́ post, káyé wá fojú rí ọdún tí Sàká ọ̀rọ̀ bọ̀ tó ti gbowó, tí ó dẹ̀ make attempt pé ah, mo ti fi rent fẹ́ lómi, ò gbowó ẹ̀. Ẹ ẹ kí ló sọ?
I thought they said Alhaji no get money. Facebook.
Ṣé èèyàn kan ló sọ pé ah ah, Alhaji bó ló ti rówó? Àwọn náà sọ pé ṣé bóun ló ń bú Alhaji tó ló ní dọ̀tí ni, àbí ring ọwọ́ yẹn lásán kẹ̀dẹ̀ ni. Ẹ jẹ́ kí a máa gbọ́ lọ, ẹ jẹ́ a máa gbọ́ Sàká ọ̀rọ̀ bọ̀ àti òbò gébú àti ìbílẹ̀ mọ́ṣúárì Mosadi AK-47 ẹ̀sà fọ́kókósẹ̀ bóde o. Ẹ máa gbọ́ lọ.
Gbé kọ́ọ̀lù Sàká Ọ̀rọ̀bọ̀ àṣẹ láti ọkọ Lizzy Anjorin tí lọ́ọ́ rìnrìn láti gba ibẹ̀ yẹn mọ́ wọn lọ́wọ́ lẹ́yìn.
Kò dáa kéèyàn stupid láyé, kò dáa kéèyàn stupid. Sórí tíwà táwọn èèyàn bá dòwò pọ̀, má fi ẹ̀tọ́ wọn dùn wọ́n, má fẹ̀tọ́ wọn dùn wọ́n. Tó bá ti fẹ̀tọ́ wọn dùn wọ́n, ó máa ṣubú. Ọkọ Lizzy Anjorin ó lọ rìnrìn lẹ́yìn ẹ̀dẹ̀ ń lò lẹ́yìn lọ, àbí ń gbọ́.
Bí láti ṣe débẹ̀ yẹn nìyẹn ní last week pẹ̀lú àwọn ọlọ́pàá.
Last week, láti over 2 years ago. Ah ah, mo ń gbọ́.
Ó ní kó fọ́ gbogbo fẹ́ǹsì yẹn dódì kejì pé.
Kí ló dé tí wò ó ṣe fi àṣírí hàn wá pé Lagos State ti wá kó wọn ní ẹrù ń bẹ̀, pé Lagos State wá rí nǹkan mọ́ bẹ̀? Kí ló dé tí wò ó ṣe fi lè hàn wá? Ẹ̀sà fọ́ kókósẹ̀ àwọn ọmọ tó tírèènì, olórí burúkú ni wọ́n o. Ìbílẹ̀, ah, mo jẹ́rìí mo sáde AK-47, wọ́n á ti yọ okó gbogbo yín síta, àti sọ̀kọ́ ọ̀rọ̀ bọ̀ àti sàkábíntì ẹ̀pọ̀ yín ta. Ó bá ń gbọ́ gbàù. Ah, ìbílẹ̀ ṣé, ah, ìbílẹ̀ wa jẹ́ kémi àti ẹ̀ di pàdí. Ó dà pé àìdíà yẹn gangan ló dà. Ọlọ́run ò ní jẹ́ ń bá wọn lò. Ẹ last week kẹ this girl sick ẹ.
Òun lòun ń control ibẹ̀ yẹn báyìí báyìí, pé òun ti lọ gba àṣẹ ní Aláwùsá.
Ó lọ gbàṣẹ láláùsá. Àwọn ẹrù yín táláùsá wá kó lọ ńkọ́? Ókè, wọ́n ní kẹ́ má sọ ń pààyàn, má bínú. Sórí tó bá bá olówó dòwò pọ̀, ò ní ní problem. Tó bá bólówó dòwò pọ̀, ò ní ní problem. Sórí tó bá bárò àwọn Saheed Musa Mosadi AK-47, tó bá bá wọn dòwò pọ̀, wàhálà ẹ̀ wọ́n máa ba tiẹ̀ jẹ́. Jẹ́ kí n kọ́kọ́ clear kankan fún ẹ in case tí Sàkọ̀rọ̀bọ̀ bá ń wo show mi. Sàkọ̀rọ̀bọ̀, let me tell you something. Jẹ́ kí eléyìí jẹ́ ẹ̀kọ́ fún ẹ. Tó bá gbowó lọ́wọ́ èèyàn, deliver. Tó bá deliver, get close sẹ́ni tó gbowó lọ́wọ́ ẹ̀.
Iye tàlájì kó fún ẹ, ìwà tàlájì lè make friends to be pàdí. Alájì lè já ẹ sí àwọn kankan gan tó mọ̀, but giving my family out to blogger tí ìbílẹ̀ dẹ̀ ń pààyàn, tí ọmọ aráyé ò dẹ̀ gbọ́ ohun ìyàwó Sodiq tí ìbílẹ̀ pa àti àwọn tó kù tí ìbílẹ̀ pa, lady tí ìbílẹ̀ fọ́ lẹ́sẹ̀, ọmọ aráyé ò gbóhùn ẹ̀. Ẹ wá fẹ́ subject family mi tí ó ṣẹ̀yìn tí ó ròyìn sàkọ̀rọ̀bọ̀ kó máa rókì lọ́kùn ẹ̀ tó bá jẹ́rú ẹ̀dá bẹ́ẹ̀ ni Mr. Lawal. I'm just happy that I'm here to defend my husband, because mo kàn imagine tó bá jẹ́ pé mi ò ń ṣe blogger tó wà very highly intelligent. Ẹni tó ń pa yín lọ́mọ, ẹ fi sílẹ̀. Lizzy Anjorin tí ò hot yín lẹ̀ ń pariwo lójoojúmọ́. Àsìkò yẹn ti lọ. Justice for Jọkẹ́ and her late husband. Ìbílẹ̀ a ṣì ń wá Jọkẹ́ àti ìrì o. Tá a bá rí Jọkẹ́, wàá wá Jọkẹ́ jáde, torí lẹ́yìn tí Jọkẹ́, ìyẹn ìyàwó Sodiq, tó lọ grant interview, tendency wà kò tẹ pa bó ṣe pa ọkọ ẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ṣé kò fọ́n ni?
Àwọn tó wà bẹ́ẹ̀ wá ní kí Láti ọkọ Lizzy kó pe Alhaji Saka Ọ̀rọ̀bọ̀ níṣẹ́jú àwọn káwọn.
Ṣé Sàkọ̀rọ̀bọ̀ jẹ́ Lagos State? Ṣé Sàkọ̀rọ̀bọ̀ jẹ́ Lagos State? Kó pe Sàkọ̀rọ̀bọ̀. Ṣé Sàkọ̀rọ̀bọ̀ pe Aláàjì ìjọ tó ti gbowó lọ́wọ́ Aláàjì over 2 years ago? Mo báǹkì ẹ bá lọ ralẹ̀ lọ́wọ́ àwọn tí àwọn ẹ̀sà bọ̀dọ̀ ń polówó tí yín bá yín. Ẹ ti rí pọ́n, ẹ máa ń manipulate ẹ ní rí kọ́bọ̀ gbà kọ́bọ̀. Ẹ imagine tó bá yẹ pé mi ò ń ṣe speaker, wàhálà àwọn máa yan Aláàjì jẹ gbé. Tó yẹ pé mi kì í ṣe speaker, wọ́n á gbó lọ́wọ́ ẹ̀ gbé, wọ́n á tún defame ẹ̀. Ó ti yẹ yín. Anybody tí anybody any ẹ má listen sí wọn, ẹ unfollow wọn, ẹ block wọn. Ṣé lè tó ń kiri oògùn amókóle àtẹjọ 47, ó wá jókòó, ó wá ń pariwo ọkọ another ọmọ 47 tó ní estate ẹ. Mo sáré di búlẹ̀tì ẹ sá fọ́ kókósẹ̀.
Lè mọ̀ pé another landlord ti dé o. Láti ní òun ò lè bá Sàkọ̀rọ̀bọ̀ sọ̀rọ̀ láíláí, pé ó di after 2 years kóun tó lè bá wọn sọ̀rọ̀.
Ẹ ó fẹ́ counterbalance 2 years tí Sàkà gbowó lọ́wọ́ ẹ̀ tí yóò bá sọ̀rọ̀ ni, ìyẹn sì wá justify bọ̀. Ṣé nǹkan tó gbé wá fún wa lánàá rè? Òbó abuké egebu Tóyìn, ó mọ̀ ròyìn tó gbé wá fún wa ni. Sórígbà tó post fídíò ẹ̀ lánàá, alẹ́ alúgọ àsẹ̀ntìmàmọ́kàn à ń ṣọ́ ẹ, a fẹ́ mọ ẹni tó gbé ọ́díò fún ẹ àti fídíò yẹn. Tóyìn, ibi tó máa ti mọ̀ páyé ẹ ti bàjẹ́, jẹ́ kí n sọ fún ẹ. Fún mi ní show yẹn jọ, jẹ́ kí n kó lórí. Mo fẹ́ padà sórí show èyí tó kọ́kọ́ post lánàá. Show yẹn dànù fún mi, show yẹn lórí ẹ bíbà sáré fún mi. Ó jẹ́ post mélòó tó post mẹ́ta àbí méjì? Mẹ́ta. Fún mi ní méjì tó kù. Ẹ jẹ́ á máa gbọ́ lọ, ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Kó
Nǹkan tó kó bá Faith Òjó lélẹ̀, mo bá ń kì í. Nǹkan tó kó bá Faith Òjó lélẹ̀, nǹkan tó kó bá Faith Òjó lélẹ̀. Number one, ilẹ̀ tí Faith Òjó náwó sí, ọ̀tọ̀ lẹ́ni tó talẹ̀ fún, ọ̀tọ̀ lẹ́bí tó talẹ̀. Ìyẹn ò tiẹ̀ kí mi. Tó o bá ti wá sí social media, tó bá ti gbé mi àtọkọ mi wá sí social media, ẹ̀ ń di ẹnìyẹn o, ó máa kékú ni o, ó máa lose woefully tí nǹkan kan ò ní ṣẹlẹ̀ yàsín. Tó bá ti lè gbé mi àtọkọ mi, ẹbí mi, ará mi, ojúlùmọ̀ mi, tó bá ti gbé wa wá social media, yọ ẹ gànà. Orí pé case ń sìn mú kọ akọba case ìbílẹ̀ gangan la ní interest lé lórí. Ìbílẹ̀, òkú ọmọ tó padà, ìyàwó ẹ̀ fẹ́ òkú ẹ̀. Ìwọ náà wo nǹkan tí ìbílẹ̀ ṣe fún àwọn èèyàn. Ṣáláàjì Lawal ṣe lè fẹ́ anybody. Wo wo nǹkan tí ìbílẹ̀ ṣe fáwọn èèyàn.
Hello. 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 Silent first, silent first. All right, yes. My name is Ambassador Kelly Berry, popularly known as Kelly Blind. Yes, we are here because the illegal demolition of our property in Ibeju-Lekki.
Given to us by one good Nigerians. He donated the property to us sometime last year to the blind. And just last week, some people came to pull this property down around 2 a.m. in the night. One Saheed Ibile, one Saheed.
Saheed Ìbílẹ̀ lọ pa àwọn èèyàn, àwọn afọ́jú, lọ pa wọ́n ní 2 a.m. lóru, torí pé Saheed Ìbílẹ̀ mọ̀pọ̀ ní sí ọ̀fọ̀ lọ́wọ́. Saheed Ìbílẹ̀ mọ̀ pé ìwé wọn jẹ́ ni. Tí document bá wà lọ́wọ́ Saheed Ìbílẹ̀, bí document ṣe wà lọ́wọ́ Mr. Lawal, kò ní ta sí wọn. Lagos State fúnra rẹ̀ ló máa wá evacuate wọn. That is why me and my husband, we don't fight on property. Tí Saheed Ìbílẹ̀ tó bá ní ìwé ibẹ̀ yẹn lọ́wọ́, kò ní gbé katapila lóru lọ pa àwọn pípì mọ́lẹ̀. Aláboyún wà nú àwọn afọ́jú tó pa sórí ilẹ̀ Lekki Aviation yẹn. Aláboyún afọ́jú wà ń bẹ̀, arúgbó wà nú wọn, ọmọ kékeré wà ń bẹ̀. Ọmọ tán bí ní òru ọjọ́ yẹn, wọ́n bí ọmọ láago 12. Saheed Ìbílẹ̀ gbé katapila, àtọmọ àtìyàwó, pa wọ́n dànù lóru. Evidence lélẹ́yìí. Ìwọ tó gbé katapila lọ bá àwọn èèyàn ní 2 a.m., kò tún wá ń ṣàwọn tó ríran o, kò ń ṣàwọn tó di tí o, afọ́jú, toró mọ̀ wípé tó bá gbé katapila lọ lọ́sàn-án, wọ́n á sá. Ìbílẹ̀ dẹ̀ gbádùn wípé atapa tiẹ̀, ayọ̀ta, atọkùnmọ́ òkun, atẹ̀dọ̀. Saheed, èló ló ń torí lọ́dún ẹ̀? Alápatà ẹ̀pẹ́. Saheed, èló lẹ̀dọ̀ ń sìn? Mi ò ríru wickedness yẹn rí láyé mi. Ìwọ Tóyìn àtàárọ̀, ìwọ Tóyìn olóòròjú ìbílẹ̀, àmọ́ ò lè mú receipt ẹni ẹlẹ́ni tán gbowó lọ́wọ́ ẹ̀ láti 2 years ago. Ẹ orí làwálù tí wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ láti 2 years ago, àbí orí sàkà sàkà tí ń rín láì ṣe sàkọ́rọ̀ bọ̀, àmọ́ orí mọ́sádì búlẹ́ẹ̀tì kéèyàn gbé katapila bulldozer kó o gbé lọ ní òru, kó o lọ pa afọ́jú. Ó mọ̀ pé ẹ̀jẹ̀ afọ́jú ò gbọ́dọ̀ kanlẹ̀. Tí afọ́jú bá kú, ó ní ohun ètùtù tán máa ń ṣe kí ìlú lè bá tù, kó lè bá tùbà, kó lè bá tùṣẹ. Ọjọ́ tó o gbé gébú lọ dólóòtẹ́ẹ̀lì, tí gébú bá fi lè dákẹ́ sínú òbò ẹ, ó níye ètùtù, ó lẹ́bọ tán máa mú ṣe. Ẹ bíbílẹ̀ bá ní document lọ́wọ́, kò ní gbé katapila lọ, kò ní gbé katapila lọ. Njó orí kémi àtọkọ tèmi gbé katapila lọ ọbẹ̀ yẹn? Ó take wa ní ọdún kan àbọ̀ kí Lagos State kó wá take action. Ó take ọdún 2 tí Sàkọ̀rọ̀bọ̀ ti gbowó ká tó lè gba possession, láì wá dárúkọ Sàkọ̀rọ̀bọ̀. Àbí Sàkọ̀rọ̀bọ̀ mo wá bully ẹ̀ ń bí? Ṣé mo wá dárúkọ ẹ? Ṣé mo wá pè ẹ́? Ṣé mo wá pariwo ẹ bẹ́ẹ̀ Sàkọ̀rọ̀? Ẹ rí i pé bọ́lá ń ṣe fún mi ní ohùn, tó fún mi ní ọpọlọ, tó fún mi ní ọgbọ́n. Mi ò kí ń ṣe bully. Mi ò lo talent tọ́lọ́run fún mi, mi ò lo sọ́nà àìdá àbọ̀nà àìtọ́. Our personal life is our personal life. Tó bá ní nǹkan ṣe pẹ̀lú wa personally, it is our personal, kò ní dé social media. Ó bá cheat èmi àtọkọ mi, I will never call you out on social media, except n bá rí wípé ìwọ ti wá sí social media. Tẹnu ṣó bá gbé mi wá social media, kí ló kè mí àti ẹ? 2019, ẹ̀rí ohun tó ń ṣe fún mi lórí social media kí n tó lè sọ̀rọ̀. I will never be the first ever in my life láti call it out, despite the fact pé ẹ mọ̀ pé ọ̀rọ̀ ò dá sí mi lẹ́nu. Egun ni mímì ìdẹ̀gbọ́ Yorùbá. Àbí ṣé o ti fún mi láwọn videos yẹn?
Mo send nǹkan yẹn.
Ok, ẹja gbélé.
Ń tèmi èmi.
Ẹ máa wo fídíò, fídíò ló kọ́kọ́ drop o. Ẹ máa wo fídíò yìí.
Rí Lizzy Anjorin pẹ̀lú Látìfù o, wọ́n gbé màálùú, wọ́n gbé
Kí ló fi yàtọ̀ sí ìbílẹ̀ tó lọ pààyàn sórí ilẹ̀? Tó bá gbé case ilẹ̀ wá fún ẹ, first thing tó yẹ kó post, receipt. Let the time and date speak. Wàá dẹ̀ fún wa ní ẹ̀rí wípé wọ́n pe Mr. Lawal for 2-3 years, kò gbé. Wàá tún wá fún wa ní ẹ̀rí ibi tí wọ́n ti ń ya space yẹn pé ẹ wo space yìí o, is available o, oṣù kìíní rèé o. There are many evidences. Thank you, Adéwálé. So definitely, Tóyìn, a lot of people lẹ ti pé èròjọ pa lórí irọ́ tẹ̀lé pera yín ní blogger. Ìbílẹ̀ tó pa èèyàn, ó gbọ́n nǹkan tí àwọn afọ́jú yẹn sọ ni ìbílẹ̀ gbé búdòsà wọ ọ̀dọ̀ àwọn, ó dẹ̀ level wọn, wọn ò dẹ̀ rí òkú wọn kó. Ẹ wá mọ̀ọ́mọ̀ máa sponsor àwọn baseless story tẹ́ ẹ mọ̀ pé kò rí o. Àwọn story tó ní ẹ̀rí pé ìbílẹ̀ pààyàn has never make it to social media, has never make it to TikTok, Facebook or Instagram or YouTube. And ìbílẹ̀ has killed the whole Lagos State. But story ìsàkọ́ ọ̀rọ̀ bọ̀ tí wọ́n gan Tóyìn o ní liver ti gbé receipt síta. You want to trend it nílùú tó lọ́ba tó níjòyè. Ká tiẹ̀ sọ pé Ọlọ́run ti fi iṣẹ́ ọ̀gbẹlẹ̀ mú ẹ, Ọlọ́run ti reduce ìgbésí ayé ẹ, o ti bá buké wà ń kó. Ká tiẹ̀ wá sọ pé Ọlọ́run wá ba tiẹ̀ jẹ́ yányán at 47, òun polówó oògùn amókòlè. Ṣé bẹ́ẹ̀ ló ṣe lè gbìyànjú pé ah, kí wọn náà tiẹ̀ ṣe nǹkan kan kó bọ́ nínú ẹgbẹ́ ìṣẹ́ àti ìyà ẹ́? Mò ń béèrè ni o. So tó bá jẹ́ pé mi ò kí ń ṣe speaker, wàá lọ gbé sórí ìsàká ọ̀rọ̀ bọ̀ tó gbowó tí ò gbago, wàá fi bo sórí ìbílẹ̀ tó pààyàn tí ò gbókùúlẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè. Ẹ máa bá mi type Lizzy wá sóríire. Lizzy á dára fún ẹ tó pọ̀. Lizzy ò ní jásìkò tó ayé. Lizzy, ọwọ́ ayé ò ní mú ẹ. Lizzy, ó ti dára fún ẹ. Ẹ máa ṣàdúrà fún. Iṣẹ́ kékeré kọ́ ni mò ń ṣe. Ohun tí mo rọra ń ṣe yìí, ó help ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ wà ní diaspora, because tá a bá fi ìlú dá àwọn ẹ̀sà fọ́kókósẹ̀, wàláì, ẹlòmíì àtàjò gbé sájò, ọjọ́ alẹ́ ẹlòmíì aburú torí kò ní rí nǹkan dé bá. Ẹ já máa gbọ́ lọ, ẹ máa wo o. Tóyìn, ibi táyé ti máa mọ̀ pé irọ́ ni wà ti sàkọ́ ọ̀rọ̀ bọ̀ tó rojọ́ fún ẹjọ́ pa. Nígbà tẹ́ mọ̀ pé ẹ fẹ́ sọ̀rọ̀ ilẹ̀, kí ló tẹ̀ ṣe gbé receipt jáde? Kí ló dé tó ṣe ṣerú ṣó yìí? Wá gbọ́, ṣé ọ̀rọ̀ ilẹ̀ náà lẹ fẹ́ sọ? Ẹ̀yin yẹn máa wò kíní.
Ojú wíńdò láláì sọmọ àgbò, èyí tún lè tàbí ó lè abẹ́rẹ́ kó lè kú.
Mo parọ́ kan fún yín. Mo ní tí èmi àtọkọ mi bá fẹ́ take possession ilẹ̀, kí ni mo sọ fún yín pé a máa ń ṣe? Ẹ rán mi létí. Mo parọ́ yẹn. Mo ní tí èmi àtọkọ mi bá ra ilẹ̀ lẹ́niwẹ̀ẹ́, tá a bá fẹ́ take possession ilẹ̀ wa, mo ní a máa ń ṣe nǹkan kan. Ẹ rán mi létí, ẹ rán mi létí. Ṣé warrior lẹ́ni yẹn tó tọ́? Mánéjà bá mi monitor Instagram, wọ́n léèyàn kan warrior, ó dẹ̀ ṣe fíìmù, ó fẹ́ gbé jáde, sọ á lè bá polówó. Ẹ rán mi létí. Mo sọ fún yín, mo ní tí èmi àtọkọ mi bá ralẹ̀, tá a bá fẹ́ take possession ilẹ̀, mo là máa ń ṣe nǹkan kan. Ta ló máa gbà? Ta ló máa gbà? Ta ló máa gbà? Hmm? God bless you too. Bẹ́ẹ̀ ṣe ń ṣàdúrà fún mi, àdúrà ti jẹ́ ti yín. Ta ló máa gbà? Èèyàn kan sọ pé you go for verification. Mo sọ fún yín pé èmi àtọkọ mi máa ń jókòó pẹ̀lú àwọn tán bá fẹ́ lé kúrò lórí ilẹ̀ yẹn.
Àbáwọn tán bá lé kúrò lórí ilẹ̀ yẹn, pé èmi àtọkọ mi máa ń jókòó, a máa ń bá wọn ṣe meeting. I said it the day before yesterday, I said it yesterday. Mi ò dẹ̀ mọ̀ pé Tóyìn ó máa gbé ẹ̀rí jáde. A ti lọ ṣe history of ilẹ̀ yẹn láláùsá, ìyẹn ti dúró sẹ́gbẹ̀ẹ́ kan. History ilẹ̀ yẹn tọkọ mi lọ ṣe láláùsá lọ́kọ mi fi mọ̀ wípé under power line does not belong to anybody. Ṣé ẹ̀rí kọ́ ni Tóyìn gbé jáde? Ẹ wò, orí ilẹ̀ yẹn lọkọ mi wà. Ṣé ẹ̀rí kọ́ ni Tóyìn gbé jáde?
Èyí tún lè tàbí ó lé, ẹ ti rí gbọ́ nìyẹn. Èyí tún lè tàbí ó lé. Lizzy ó lè jùgùnú, kò ní yẹ, kò ní yọkọ ẹ. Lateef, ayé yìí máa bàjẹ́ ní pẹ̀lú ó lè tẹ̀ ń jà kiri. Lateef, máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ pé mi ò ka ẹ mọ́ bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́? Ṣé signboard Alhaji kọ́ lẹ́ ń wò lẹ́yìn? Alhaji was, ẹ jẹ́ kí n sọ nǹkan tálájì ń sọ fún wọn bí. Mo ń bọ̀. Ṣé mọ̀ kán ti la yẹn, wọ́n ti la ilẹ̀ yẹn sí méjì? Ṣé mọ̀ kán ti la ilẹ̀ yẹn sí méjì lẹ́yìn ìgbà tí Lagos State wà lẹ̀ ìwé mọ́bẹ̀, wọ́n là sí méjì. Lẹ́yìn ìgbà tí wọ́n á fún wọn ní first notification, wọ́n wá sáré lọ lè yẹn sí méjì. Nígbà tí Lagos State wá, wọ́n wá kó ẹrù tó wà ń bẹ̀ lọ sọ́hùn. Number one, Alhaji was having meeting with them. Àwọn ẹrù tó ń kó lọ, ìrànlọ́wọ́ náà lè ṣe èyí ní láti gbà padà. Ẹlẹ́ẹ̀kejì, ilẹ̀ tán là sí méjì yẹn, Alhaji ti bá èmi sọ kán tó lọ sí meeting pé ilẹ̀ tán là sí méjì yẹn, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ kejì tó ń lò lọ yẹn, bóyá kó máa lò lọ. Eléyìí tán filẹ̀ yìí, àwọn afi rent, àwọn ò ní time for now. Tí bọ̀bọ̀ yẹn bá lo owó ọdún ẹ̀ tó san fún Sàkọ́rọ̀ bọ̀tán, àwọn take possession full land. That was the meeting tálájì lọ ṣe pẹ̀lú wọn. Ẹ jẹ́ ká gbọ́ tán. Ẹ rí pé ẹ máa gbọ́ ohun tó ń sọ. Ẹ rí pé ohun tó ń sọ, wọn ò rí kámẹ́rà. Alájì rore sí yín, kò fìbọn lọ ká yín mọ́. Ẹ record ẹ̀. Lára àṣírí tálájì jẹ́ kan mọ̀ ọ̀pọ̀, Alájì has gone to Aláùsá. Alájì jẹ́ kan mọ̀ pé ibi tán kọ́lé sí yẹn, àwọn ibi tán wà yẹn, èèyàn báyìí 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 ló ní under ibi tá a wà yìí, báyìí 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 ló jẹ́. Information tán gbọ́ rí, Alájì fún wọn on platter of gold. Ẹni tó ní ibi tí wọ́n wà, ṣó ti ìyẹn àwọn tọ́jọ́ ń ṣe meeting pẹ̀lú yìí, ẹni tó ní ibẹ̀ gangan is a very powerful man. Tálájì ti rí àwọn kọ̀ọ̀kan látàláùsà. Alájì was helping them pé ibi báyìí báyìí báyìí, ṣe wọn pé lágbájá lónìí. So if you want to build something massive, be careful, because ilẹ̀ yìí, ilẹ̀ ìjọba ni. Ẹ̀yìn tẹ́ wà yìí, lágbájá báyìí lónìí. So if you want to do something on it, be careful, don't do something too much on it. He was giving them expo and they are discussing on how to help each other. Mo nítorí wípé ẹni èpè, ẹni ègún, ẹni òfò ni wọ́n. Kí lẹ rí tán ṣe? They secretly recorded him. Tóyìnbó ṣe ń lọ, gbogbo show tí Tóyìnbó ṣe ń lọ ṣe yìí, ìbílẹ̀, gbogbo show tí Tóyìnbó ṣe ń lọ ṣe yìí, ó mọ̀ pé ó ní nǹkan tó jẹ́ lábẹ́ òfin. Tí Lagos State bá take possession ilẹ̀, is against the rule according to Lagos constitution, even federal constitution, láti ṣerú nǹkan báyìí fún the rightful owner of the property. Bọ̀ yín ìpín mímọ́, àwa ò kì í gbébọn. Gbogbo irọ́ tí mo pa fún yín, ẹ ti rí evidence pé òótọ́ ni, mi ò parọ́ rí. Ẹ wo fídíò yẹn dáadáa, ẹ já wò tán.
Tí ìbàdàn etí ẹ̀kọ́ mi bastard. Lizzy.
Wàá dán etí láti ẹ ó lè ṣe gbé kókó ní ṣe nǹkan kan. Ẹ ó mọ̀ pé kò ní ṣe nǹkan kan, ní ṣe nǹkan kan. Wàá dán etí ẹ. Ẹnu ẹ pọ̀, ẹnu ẹ pọ̀. Nǹkan tó lọ, ìwọ tó lọ dógébú, ìwọ tó lọ dáàbò ẹ, ẹni tó jẹ́ pé 6.2 ni wàá gbalẹ̀ lójú àwọn escort ẹ̀.
Ẹ anyway, kò kí ń ṣe ìbílẹ̀ ìwọ náà mọ̀ tó ẹ pé ìbílẹ̀ ni ò nílò máa fọ́ létí, wọ́n á fọ́ kókósẹ̀ ẹ jágbọ́ tán.
Jùgùnù bọ́ta pé kì í ṣe Lateef lélẹ́yìí. Ẹ wá aṣọ tó wọ̀ lánàá Sunday, olóòórùn kò ní yẹ tó bá.
Ah, ring tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, tó bá rí ring yẹn, ó ti dà fún ẹ. Bó o lè ríru ring yẹn tó máa fi kú, ó máa tòṣì kú ni. Tóyìn Adégbìtẹ̀, olórí burúkú, ẹni òfò tó máa fojú sunkún ọmọ ẹ̀. Ìwọ àti ìbílẹ̀ jọ máa ṣánkú papọ̀ tọmọtọmọ yín ni. Ó wá sọ story fún wa, no single receipt. Ó fẹ́ divert wa kó lọ́dọ̀ ìbílẹ̀. Ìbílẹ̀ gbé òkú Kọ́lápọ̀ bòde, Sodiq Kọ́lápọ̀ gbé òkú ẹ̀ síta, ọmọ ẹ ti ń rìn. Tá a bá rí ìyàwó Kọ́lápọ̀, ó ti lọ pa nìyẹn, bó ṣe ń pa àwọn èèyàn.
Fẹ́ gbé wá sórí social media, wàá wá gbádá sí lọ́rùn, wàá wá make up fún, wàá ló ń gbádùn. Lizzy, ọlọ́mọ àlákẹ́.
Ọlọ́run á àlàkà wa àtìbílẹ̀ tó máa fojú sunkún àwọn ọmọ ẹ̀. Ọlọ́run á bá tiwa àtìbílẹ̀ jẹ́ ju bó ṣe wà lọ. Ògùn láka yá fẹ̀jẹ̀ wa àtìbílẹ̀ wẹ̀. Tóyìn Adégbìtẹ̀, olórí burúkú, àwáyé má ṣe rí ẹni òfò. Ìwọ náà ló sọ orí pé mi ò tí ì bá yín sọ iye tán sọ, orí pé mi ì sọ iye owó tó dà wọ́n pọ̀. Ìwọ ló sọ sí ló sọ iye kan millions, àbí? Ńgbà tó post fídíò yìí, o mọ̀ pé o sì ń bọ̀ wá jábọ́, o sì ń bọ̀ wá fún wa ní confirmation pé ó san owó in millions. Tọ̀dẹ̀ làwọn pípù yìí. Ńgbà tó sáré bẹ́ post fídíò níjẹta, orí pé mi respond, mo bẹ̀lẹ̀ ń go àbánà ló post ẹ̀. Ṣé jẹta ni àbá? Mo bẹ̀lẹ̀ gbogbo iṣẹ́ òye rí pé mo bẹ̀lẹ̀ ń go torí mọ̀ pé ó máa jábọ́, mọ̀ pé fúnra rẹ̀ ló máa yìnbọn fúnra ẹ̀ ń kókósẹ̀. Ìwọ náà ló jáde ń sìn, olóṣọ kìíní kan mílíọ̀n ẹbẹ́ẹ̀kọ́, olóṣọ kìíní kan mílíọ̀n. Ṣé orí ṣẹ́ẹ̀tì tó wọ̀ yẹn? Ìwọ tó ń sọ̀rọ̀, ìwọ tó ń ṣoríire, ìwọ tó wà nínú ilé pákó ẹ, ó sọ pé wàá gbá etí ẹni tó ń lo escort rẹpẹtẹ. Tí wọ́n gbé mu sáré dé lóhùn jẹta ni, o ò ní rébọ́ lẹ́ni fún mi, orí pé o rébọ́. So o kò sáré wá ṣe show yìí, o fẹ́ fi silent client yẹ bíbí ilẹ̀ ṣe máa ń pa àwọn èèyàn tó bá gbowó tán, àbí ẹ fẹ́ sáré silent Mr. Lawal gbàtẹ̀ gbowó tán lọ́wọ́ ẹ̀, bíbí ilẹ̀ ṣe gba owó tán lọ́wọ́ kí lorúkọ lady yẹn tó wá fìmọ̀ fọ́n kókósẹ̀ ẹ ìgbín ọba. Ìbílẹ̀ gbowó lọ́wọ́ ìgbín ọba. Lady yẹn ní òun ò ralẹ̀ mọ́, ẹbí òun gbowó òun. Ìbílẹ̀ dẹ̀ fìbọn fọ́n kókósẹ̀, pàwò pàwò pàwò. Gbogbo àwọn tó tẹ̀lé ìgbín ọba, pàwò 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 pàwò. Ìbílẹ̀ pa gbogbo wọn. Kódà ó rò pé ìgbín ọba ti kú, hospital nìyẹn ti lajú. Tó yẹ pé ìbílẹ̀ tún lọ bá ìgbín ọba ní hospital tó ti ń tọ́jú ẹ̀, wọ́n tún fẹ́ fi pílò pa mọ́ hospital. Ọlọ́run ní kí dókítà tètè dé. So gbogbo ṣóò tó ṣe yìí ń sìn, kò sí single receipt kankan. Ara ń kan tó yìn. Ìbílẹ̀ ò ní jẹ́ èèyàn bíkíbi tó bá wà. Case èmi àti ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wàá jẹ́ burúkú ìyà, wàá jẹ́ ṣégè ìyà lọ́wọ́ mi. Ìbílẹ̀, ẹ jọ nítorí Ọlọ́run, case Adégbìtẹ́ bó ṣe wà nìyẹn. Let the Lagos State take charge. Ngbà tó ti post fídíò ń bẹ, orí kọ́kọ́ mi lọ ṣe meeting mọ́. Funny enough, wọ́n tún wá ń retí ọkọ mi lánàá kó wá sí meeting. Wọ́n ń retí Aláàjì lánàá kó wá sí meeting. Tóyìn Adégbé púpù òbó gébú abuké, ó dẹ̀ ti post Aláàjì. Tóyìn bàbá tí wọ́n jẹ́ kanlẹ̀. Ngbà tó ti post fídíò, Aláàjì ò lọ mọ́, òun Aláàjì ò lọ sí, Aláàjì ò lọ mọ́. Let Lagos State do the right thing. Àwọn òun jà sílẹ̀. Àwa ìgbà tó tẹ̀ tó pé ó máa gba létí, ó tún ló máa gbá Mr. Lawal létí. Ah, irọ́, kò lọ mọ́ o. Àwọn òun jà sílẹ̀ àti sọ. Ẹ̀yin èèyàn, gbogbo ọ̀rọ̀ tí mo sọ fún yín, ẹ ayé ti bá Ọlọ́run pìtìpìtì, ayé ti bá ayé tì. Ṣé gbogbo ọ̀rọ̀ tí mo sọ, ṣé ẹ bá bẹ́ẹ̀ àbẹ́ ẹ bá bẹ́ẹ̀? Ṣé àwọn ọ̀tá mi padà confirm ọ̀rọ̀ mi?
Àbí wọn padà confirm ọ̀rọ̀ mi pé àwa ò kì í jà gbalẹ̀, a kì í jà sílẹ̀. Tá a bá ra lẹ̀, tá èmi àtọkọ mi tá a bá ra lẹ̀, we go and do our verification. Ta ló nílẹ̀? Ṣó ti yẹn? Ta ló nílẹ̀? Báwo nílẹ̀ ṣe jẹ́? Kí ni yẹn? Àwọn kò dẹ̀ sẹ́ni sẹ́mi náà àwọn. Ẹ rí wípé mo sọ fún yín pé èmi àtọkọ mi, anybody tán bá bá lórí ilẹ̀, because nígbà tálájì fẹ́ lò lẹ̀ yẹn, tálájì fẹ́ lò, ẹ mọ̀ pé àṣà ti gba yẹn àti ìbẹ̀rẹ̀ California, ó ti yẹn. Alájì really fẹ́ lo ibẹ̀ yẹn gan. Wọ́n gbowó lọ́wọ́ ẹ̀, wọn ò pè wá, wọn ò dówó wa padà, wọn ò ta sí wa. A dẹ̀ lọ verify ilẹ̀ báyìí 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 báyìí, àwọn èèyàn báyìí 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 gbowó lọ́wọ́ wa, wọn ò pè wá mọ́. Àwọn ẹni à báyìí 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 nílẹ̀, ó ti yẹn, báyìí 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 nílẹ̀ yẹn ṣe rí. My husband need to pay. Ọkọ mi sọ pé àtọ́rọ̀ òun ti sanwó fún Sàkọ́rọ̀ bọ̀, kí ló tó ń ṣe fẹ́ sanwó fún Lagos State? Kò ṣe bẹ́ẹ̀ o. He paid, despite pé owó yẹn ò kò rọ̀ wọ́n lọ́rùn. It's Lagos State government, it's Lagos State property. Anything under power line, ó ti yẹn. I can go there tomorrow, I can do the video in front of the place, but bóyá nítorí nǹkan tó ń wá ṣe nísìn, but so far so good. Kí n tó débẹ̀, mo lè ṣe live gan fún yín pé ṣe rí pé direct under power line ni. And no government in this 36 states will ever assign ilẹ̀ tó bá wà lọ́ndà power line sí anybody. Tó bá jẹ́ ọmọ nílẹ̀, ó lè má filẹ̀ gbowó lọ, ṣó ti yé ọ̀? Tó bá filẹ̀ gbowó lọ, tó bá fi ń gbó lọ́wọ́ àwọn èèyàn, make sure pé o ò lù wọ́n jìbìtì. Mo ṣe lu Mr. Lawal jìbìtì. Do the right thing, ṣó ti yé? Sàká ọ̀rọ̀ bọ́ǹsìn tó gbẹ́jọ́ wá fún ẹ, àwọn àṣírí kan ti tú tí ò yẹ kó tú, tó máa jẹ́ disadvantage fún Sàká ọ̀rọ̀ bọ̀ àti anybody. Ṣẹ́rí kẹ́ tó gbẹ́jọ́ wá social media, máa consider, má rò pé ẹni tó ń gbé bọ̀ yẹn ló máa lose. Ó lè jẹ́wọ́ tó ń gbéyàn bọ̀ ló máa lose. Ó ti yé? For the first time, a lot of people ṣe máa gbọ́ ní for the first time pé under kí lórúkọ ẹ̀, power line belongs to the state, not individual. Tí individual bá ní document ẹ̀ lọ́wọ́, o lè subrent ẹ̀. Ó ti yé? O lè subrent ẹ̀ tó bá ní document ẹ̀ lọ́wọ́, but it is not good for public consumption. Àwọn àṣírí kan wà tí wọ́n fi ń jẹun. Má yàrá irú ìbílẹ̀ ń sìn, ìbílẹ̀ ò mọ̀ pé àṣírí òun máa tú, pé òun pààyàn. Ìbílẹ̀ ti gbọ́kànlé Esabod àti Gistlover pa pé àṣírí ò lè tú. Tó bá sọ fún ìbílẹ̀ pé ìbílẹ̀ Esabod tó lọ gbádùn fún gbogbo àwọn tó pa, ibẹ̀ làṣírí ẹ̀ ti máa tú, á ní irọ́ ni. It's the same thing in Ogun State. Ẹ lọ gbogbo fídíò tí Bọ́sẹ̀ post, tẹ bá àwọn ẹni kó fi nǹkan cover lẹ́gbẹ̀ẹ́ lọ́tún lọ́sì, ẹni kó post plain video yẹn, ẹni kó fídíò àdúgbò yẹn fún yín. The place is even close to, ẹ má yẹ kí n sọ, but it's under Jasmine Ahmed, I learn a lot about property from you. I'm honoured. Ṣe mọ̀ pé tí mi ò bá ta lẹ́nu, ẹgbọ́n nǹkan tẹ́sàbọ̀dù sọ mi bá Esabod jẹ́ máa play show ẹ lọ. Bọ́sẹ̀, sórí bó ṣe lulẹ̀, sórí mo fi ẹ̀ṣẹ̀ sìn, sórí bó ṣe lulẹ̀, sórí bó ṣe lulẹ̀. Just like in those days for Ajayi, it's still up till now. Bóyá rí nìyẹn, bóyá rí nìyẹn up till now. Oya, ń bọ̀, àti gbadé bí ń bọ̀.
Align pẹ̀lú àwọn Bàṣà Fakorede. Báyìí tó jẹ́
Ẹ jẹ́ máa gbọ́.
Àwọn ni ajagun gbalẹ̀ tó máa ń gbalẹ̀ kiri ni pẹ̀lú ọkọ̀ Lizzy. Tó máa rí pé ti ra lẹ́yìn, ti ra lẹ́yìn bábà ń bẹ̀. Màá tún post fídíò yìí gan, ó wà lórí page. Kí ni tí wọ́n ṣe? Fídíò ẹ̀ wá.
Ṣé fídíò tó ti tí ìbílẹ̀ ti ṣáwó máa yẹn pa Esabod? Nínú gbogbo 36 states, kò sọmọ Ìgbò àti Yorùbá kankan tó ní profile tí ìbílẹ̀ ní. Ìbílẹ̀ ló pààyàn jù, all because he is not the owner of the property. Ibo orí case tí mo treat pẹ̀lú Tóyìn Adégbìtẹ́ ń sìn, orí ká kó bọ̀ lọ́bẹ̀, orí ká kọ́lọ́pàá wa lọ́bẹ̀, orí ká sọ fún wọn pé kán jáyàn sí òhò. But anybody tó bá make attempt níbẹ̀ yẹn, Mike, ìwọ Esabod, má worry, fọkànbalẹ̀. Wọ́n ní ṣé Sàkọ́rọ̀bọ̀ gan ní good story. Ó rí pé Sàkọ́rọ̀bọ̀, ó rí pé gbogbo èpè tí Tóyìn ṣe, ó rí pé mi tí ì gbé fún ẹ, ó rí pé mi tí ì gbé pé yẹn padà fún ẹ. Ó má gbé pé yẹn padà ilé ayé ẹ tó máa fi kú, àmọ́ gbogbo èèyàn kan ló máa gbé lọ. You should have provide receipt. Receipt ló bá provide àti evidence. Ó talẹ̀ fún yín over 2-3 years. Wọ́n ti gbà tí Lagos State ṣẹ̀ wá lọ assign fẹ́ni yẹn. Lẹ́yìn tí Lagos State wá gbogbo fọ́tò ọbẹ̀ yẹn, máa post ẹ̀ fún yín. Mi mind tálájì bá dé, máa ṣe short video, máa fi àwọn ẹ̀rí hàn yín kẹ́ ẹ wo nǹkan tán lẹ̀ mọ́bẹ̀ tán lọ fún wọn ní wọ́n ní kò dẹ́ ṣe wọ́n ní a month, 2 months, 3 months tán fún wọn.
Wà kí ni tán ṣe? Àwọn Fákóredé, Bàṣà Ọláwálé Fákóredé.
Ṣé gbọ́? Bashiru ló sọ di Bàṣà.
Àwọn ni Ajagun gbalẹ̀.
Ṣé gbọ́? Fákóredé Bashiru ló sọ di Bàṣà. You talk too much. Ìbílẹ̀, Ìbílẹ̀, you are a snitch. There is no how you will not kill. Ìbílẹ̀, there is no how you will not kill. You have no decorum, you have no secrecy, you have no brain, you have no wisdom, you have no life. Ìbílẹ̀, do you know the genesis of your problem? You are too greedy. Esabod bèèrè lọ́wọ́ mi pé bo mo ti ń ra gold mi, mo ní Gambia. Ẹ rí pé ìgbà tó fẹ́ ṣe orí burúkú, Gambia ló lórí burúkú ń pariwo. Ká má tí sọ ìwọ ìbílẹ̀ tó ń deal pẹ̀lú àwọn èèyàn. Ìbílẹ̀, ọ̀rọ̀ tí Esabod ń sọ yìí, ó fi hàn wípé gbogbo ẹni tó ralẹ̀ lọ́wọ́ ẹlẹ̀ ń pa. Tó bá ti pa wọ́n tán, wàá sanwó fún Gistlover àti Esabod, wàá gbé sórí ẹni yẹn wá, ẹ cover ẹ. Ẹni tó bá ń talẹ̀ ò kí ń reveal too much secret, even about your property. You don't reveal too much secret. Even tí wà táwọn èèyàn, ṣé èmi ni mo gbé Faith Òjó wá síbí ni? Ṣé mi ò ní platform tí mo lè fi bójú Faith Òjó jẹ́ ni? I kept quiet. Faith Òjó ló wá fi rẹ̀ ṣẹ̀ sí. Ṣé mi ò ní platform tí mo lè fi bójú Sàkọ́rọ̀bọ̀ jẹ́? But what did you see me talking about it? No, that is hazard of our business. You own up. Kò síṣẹ́ tí ò ní hazard. No that and no peace. Do not blame people for your misfortune. Àìmọye ilẹ̀ tí mo ti rà tán ti gbà lọ́wọ́ mi. I have never come online láti wá drag anybody. Èmi àtọkọ mi ara 2 acres, 2 to 3 acres kan, very beautiful property, profitable property. Mo lọ bímọ kí n tó dé, wọ́n dẹ̀ ta fọmọ Yíbò, wọ́n dẹ̀ tún wá fún wa lówó. We take the person to court, we take the person to station. Ẹ pàǹtí la gbé lọ. Ẹ dẹ̀ mọ̀, bẹ́ẹ̀ bá ti gbówó dé station, kò ní pé jáde mọ́. I lose rẹpẹtẹ lórí ilẹ̀ yẹn. Did you ever see me calling out that person? I will never do it in my life. That is hazard of my business. Ìwà tí Sàkọ̀rọ̀bọ̀ wù gan kò pọ́nlé. Sàkọ̀rọ̀bọ̀ ọdún kejì sọdún kẹta rèé, èmi ò wá fi ẹ̀ṣẹ̀ sí. Ìwọ jáde, ó fẹ́ fẹni tí ò ṣẹni tó ṣe, ó fẹ́ fi ṣẹ̀sín. Ìwọ ìbílẹ̀, ó jáde, ó lọ ń sọ̀rọ̀ Fákóredé fún Esabod. Ó ti gbàgbé pé ọmọ afẹ́ Fákóredé, ọmọ afẹ́ Esabod ni. Tábà wò dáadáa gan, ìbílẹ̀, did you planted the ọmọ afẹ́ to Fakorede's family to go and snitch on them? Think about it. Ẹ máa ń ṣe bí olórí burúkú, ẹ̀yin blackmailers. Ẹ máa ń ṣe bí olórí burúkú, ẹ̀yin blackmailers. You don't understand? If we are to think like human, I can authoritatively say pé gbogbo ohun tí ìbílẹ̀ fi ń bá Fakorede jà, the ọmọ afẹ́ produce it. If the ọmọ afẹ́ can be so free with Esabod and Esabod is bullying Fakorede and the ọmọ afẹ́ cannot ya wèrè ládùúró oore tí Fakorede ṣe fọmọ afẹ́, let's think about it. Why are you people like that? Kí ló dé, ẹ̀yin èèyàn olóyà? Kí ló ṣẹlẹ̀? Esabod, show tó ṣe yìí, mo lè fi 10 years analyse show ẹ̀yọ̀ kan.